Adé orí la fi ń mọba, èjìgbà ìlẹ̀kẹ̀ la fi ń mọlóyè láàfin. Ké ọlú àgàyàn ẹlẹ́ẹ̀kejì mi tọ́fọ́jí, ọmọ alápá ké ọlú àgàyàn ìjà òdì olúmájà, ọmọ àgbà ké lọ́wọ́ ègùn, ọmọ alákẹ́tù ọba, ọmọ ìtàn ńlá, gbogbo ọmọ ẹ̀mú ẹjọ́ ẹ̀, gbogbo ọmọ Àràká Adéníyì mo pè, Àràká Adéníyì o. Àjọ̀dún ọdún kẹwàá ọba Àràká Adéníyì ké ọlú àgàyàn ẹlẹ́ẹ̀kejì mẹtọ́fọ́jí lórí àpèrè bàbá rẹ̀ tí ó máa wáyé ní ogúnjọ́ àti 21 oṣù ìkẹjọ ọdún 2021, 20 au 21 août 2021, ní Àgbòkúhùẹ̀là ní ìlú Ìdángbò. Aliaji Mutiu Riliwanu Set Kolos ní Sakété ló ní a máa kéde fún yín o wípé ìkan aṣọ wa, àpò 14, ọ̀pá 6, àpò 7, pièce 14 000, 6 mètres, 7 000 francs. Set Kolos, ẹ lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 96 21 50 41, àbí kí ẹ kàn sí kábíyèsí ọba Àràká lórí 97 22 44 73. Ẹ tètè lọ ra aṣọ yín o, gbogbo Àràká nílé lóko lájò.
Kapo Entertainment. Àjànàkú lẹ́kọ̀ọ́ ọba tó máa mẹ́rin sọ ti jẹ́.